Happy birthday, Pastor Mrs. Adekemi Adeyemi. Today is your birthday. Happy 80th birthday, ma. From the family of Oyinwola, they are wishing you happy birthday. To the founder of CAC Bethel in North America, the family of Oyinwola is here to say thank you in their best way. Each week, in a million little way, you're such a shining example of a life well served in Christ. Happy birthday to an exceptional leader and a pastor. Pastor, you are loved. May the light of the Lord fill your heart as you are celebrated today. Your guidance light the way for so many on their journey of faith. May our God bless you and keep you always. Happy birthday. And this food for our souls. We wish you the happiest of birthday this year and always. May the light of life be your portion on this big day for you. Pastor, we celebrate you and we praise God for you. May the Lord bless you on this day and always. Happy birthday, Pastor. Wishing you exceptional birthday blessings today, Pastor. I pray for your heart that it will be filled with an overflowing joy of the Lord and the power of the Holy Spirit. It seems to me that you have one of the most difficult calling that exists, but you are a spiritual leader and a teacher for so many who are at a different stage in their spiritual journey and seems to always be on call. I admire your energy, your strength, and your commitment to us. We blossom under your leadership, and I deeply thank you for your selfless devotion to us. Happy birthday, dear Pastor. Thank you, Pastor, for the joy you bring to so many. May you experience the radiant presence of God in you and through you as you serve Him so faithfully. Happy birthday, Pastor. Thank you for being a wonderful pastor. May your blessing be filled with grace, love, and joy. God bless you in your calling, and may He strengthen and continue to protect you and your family daily. You have helped us, the family of Oyinwola, so much in our Christian work by encouraging us along the way and keeping us in moving forward. I pray that your blessing this year is peaceful and memorable. I thank God, I thank Jesus Christ that you are in our lives. You have created a church community where we feel honored to belong. You watch over your flock and you care for our spiritual needs. On your important day today, I hope that you take some time with your family and yourself to reflect on how much good things that you've done to so many people around you. Happy birthday, Pastor. May the Lord bless you and give you a joyful, happy celebration. Your loving service to your flock is of an infinite worth, and many hearts are filled with gratitude to God for you and because of you. Happy birthday to an exceptional pastor. You are a gift from God to his people, and your faithful service will be rewarded as you serve with love and grace. Happy birthday, Pastor. Thank you for protecting God's sheep by teaching us God's truth and by calling us towards behavior that are pleasing to God. We would be a lost flock without you. Happy birthday, Pastor. With your infinite compassion, wise advice, and the godly example you always set, you go above and beyond, and I'm so thankful. We need more pastors like you in this world. You are truly an herald for the Holy Scripture, and I thank God for you. Thank you for teaching us the deep words of God and the congregations at large. You help us to be a better Christian, and it's comforting to know that you're praying for us. Thank you, our dear pastor. I want to tell you that I'm praying for your body, your soul, your ministry, and your family, especially on your birthday. I support you and the selfless work you do in the church and in our community. I hope you have a happy birthday today. May your birthday be a refreshing fountain of joy to your soul. May the Lord pour out the riches of His grace in your heart And fill your cup to be overflowing. Happy birthday, Pastor Adekemi Adeyemi. Mo ní bẹ́ẹ̀ ojúmọ́ ire ló mọ́ mi lónìí o. Mo lójúmọ́ ire ló mọ́ mi lónìí o. Ó ní Pásítọ̀ Adékẹ́mi Adéyẹmí ló pọ́dún kan sí lónìí o. Mo ní ilé lẹ báwọ̀ ẹ̀wọ̀ òde, yàrá lẹ báwọ̀ ẹ̀wọ̀ òde, mo lẹ́ǹkùlé lẹ báwọ̀ ẹ̀wọ̀ kọ́kọ́ lé. Mo ní mọ́mí mi ò tó pè yín lórúkọ, mo ní lóko lóko báyìí lápọ̀ba ládé. Mo ní bẹ́ẹ̀ ọba ọba dójú iṣẹ́, mo ní ṣíṣe bẹ́ẹ̀ là ń ṣe é ní. Adékẹ́mi máa ń gbọ́ o, arẹwà lóbìnrin, eyín fúnjowó, eyín mẹ́nugún. Mo ní ìbàdí àárán o, mo ní ṣe bóun náà ní daddy wa ń rí tó ń kúlé lórí. Mo ní grandma tètè, mo lẹ́ máa gbọ́, mo lẹ́yìn òní báwọn kúkú àwọn kú lágbọ́ lọ́wọ́n ọba. Mo láyé ló ń bínú nǹkan tí wọ́n sọ kán sómi, mo láyé ló ń bínú iyọ̀ tí wọ́n dayọ̀ sẹ́gbẹ̀, mo láyé ló ń bínú ẹ̀dùn tí wọ́n ṣẹ̀dùn nìkan, mo láyé òní bínú ẹbí yín lábọ́ lọ́wọ́n ọba. Mo ní rere báyìí lójú owó rí, mo ní rere lẹ́mọ̀ rí, mo ní rere lẹ́mọ̀ rí lágbọ́ lọ́wọ́n ọba. Adúmáńdán o. Mo ní dúdú oṣù ẹ̀ dúdú bíi kóróṣì, mo lẹ́wàá yín tanná jáde. Mo ní grandma àtẹ̀tì, ẹ̀yin tẹ́ ń yọwọ́ ọṣẹ tí gbogbo èèyàn ń pa lọ́lọ́. Ebele yóò ajáyẹ ẹni àyà jálè ẹni. Mo ní ṣe bó náà ni daddy rí ní years back tí wọ́n ń kúlé lórí. Wọ́n ní dandan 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 tí daddy ní dandan dandan Adékẹ́mi ni màá fẹ́. Mo ní bẹ́ẹ̀, wọ́n lá Adékẹ́mi ni màá fẹ́. Mo ní bẹ́ẹ̀, daddy ṣe bẹ́ẹ̀. Mo ní daddy ṣe bẹ́ẹ̀, wọ́n fàdékẹ́mi. Mo ní máa ń gbọ́. Mo ní Bíbélì wípé, mo ní Bíbélì wípé ẹni tó bá rí àyà, ẹni tó bá rí àyà, ó rójú rere gbà lọ́dọ̀ Ọlọ́run ni. Mo ní ṣe bí daddy rójú rere gbà lọ́wọ́ Ọlọ́run ni. He that finds a good wife has obtained favour. Mo lẹ́ máa ń gbọ́ o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, ìyá rere fáwọn ọmọ rere. Mo ní bẹ́ẹ̀ ni. Mo lólùṣọ́gbà rere ló ń sọjọ́ ìbí lónìí o. Pásítọ̀ CAC Bethel ní North America ló pọ́dún kan sí lónìí o. Mo ní ẹbí Òyìnwọlá ló gbé mi débi. Ẹbí Òyìnwọlá ní tí à ń ké Voices wọ́n bá wà kẹ́ni re, tí à ń ké Voices wọ́n bá wà kẹ́ni pàtàkì, wọ́n bá wà kagun lẹ́yìn jú, wọ́n bá wà kó nínú re, wọ́n bá wà ká láàánú ènìyàn. Wọ́n ní iṣẹ́ rere yín, wọ́n ní iṣẹ́ rere yín ò ṣe fẹnu sọ. Wọ́n ní bá a bá sọ látàárọ̀, wọ́n ní ilé àṣù ilẹ̀ àmọ́ bá wa ń bẹ, ilẹ̀ àtúnṣu àtúmọ̀ bá wa níbẹ̀. Wọ́n ní ríre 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 báyìí lẹ̀ ń su fọmọ aráyé. Wọ́n láwọn ò lè sọ tán o, àwọn ò lè sọ ètò rárá o. Wọ́n lẹ́ ṣe púpọ̀, wọ́n lẹ́ ṣe kú ìtọ́jú àwọn, wọ́n lẹ́ ṣe kú ìtọ́jú ẹbí, wọ́n lẹ́ ṣe kú ìtọ́jú ìjọ Ọlọ́run lápapọ̀. Ìrẹ̀lẹ̀ lọ́jọ́ owó rí o, ìrẹ̀lẹ̀ lẹ́mọ̀ rí lọ́lọ́ lọ́wọ́ wa. Mo lọ́mọ Ìjẹ̀bú máa ń gbọ́, ọmọ èrè níwá o. Mo ní Ìjẹ̀bú ní ìṣẹ̀lẹ̀, Ìjẹ̀bú ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ Adékẹ́mi Adéyẹmí máa gbọ́, ọmọ èrè nìwá, ọmọ adùn mọ́dé, ọmọ adùn mọ́sùn padìrẹ́ jẹ́ ọmọ adìrẹ́ bá ló parọ́ parọ́ radìyẹ. Ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ yọ̀ máyọ̀ mọ́ o, tí ń ṣe ni ò lè pani. Bó bá wù Jẹ̀bú adìrẹ wíníwíní, bó wù Jẹ̀bú adìrẹ wìnì, bó wù Jẹ̀bú àfọ̀dù ẹ̀ tó kù sọdún àgẹ̀mọ́ máa gbọ́ o. Mo ní Jẹ̀bú tí ná dọ́là kóyìnbó tó dé, òyìnbó wálé tọ̀wọ́ òun wà pọ̀ sí ló wá dowó ẹrú ló dowó ọmọ. Bẹ́ẹ̀ bá gbọ́ ìgbẹ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ yín owó, ìgbẹ́ ìdí yín owó, àgbàlẹ̀ yín owó, ọkùnrin lé yín owó, arúgbó lé yín owó, ọmọdé lé yín owó, àfijú lé yín owó. Mo ní àfijú Ìjẹ̀bú tí ń fọkọ ìjà ìfẹ́ máa ń gbọ́ o. Mo láwa bẹ́ òyìn Olúwa ni, mo láwa bẹ́ẹ̀.
Mìnìmìnì tí mara dẹ gbogbo àgbáyé, ọ̀kan ṣoṣo, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Mo ní kábíyèsí o, Elédùmarè tó solé ayé o. Mo ní bẹ́ẹ̀ báyé ṣe fẹ́ tó máa gba bàbá mi. Mo ló fàyè sàpótí ìtìsẹ̀. Mo ní ṣe bóun làwọn bá òyìn lónìí o. Mímọ́ mímọ́ nínú ọ̀la ńlá o. Àtàbàtúbú Olódùmarè, Olódùmarè, kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò ìdílé Jésè, Ọlọ́run CAC Bethel, Ọlọ́run CAC Bethel ní North America. Mo ní ṣe bóun la wáyìn, Ọlọ́run tó pàdé Kẹ́mi Adéyẹmí, Ọlọ́run tó pè ọ́, tó sọ ọ́ lórúkọ, tó fi iṣẹ́ ránṣẹ́ rọ̀ ọ́ lọ́rùn. Mo ní ṣe bóun la fẹ́ yín. Máa ń gbọ́ o, mo ló yà wọ bàtà ijó, mo ní o gbẹ́sẹ̀ jó, mo ní jáwájọ yin Olúwa ọba àwọn ọba. Pastor Mrs. Adékẹ́mi Adéyẹmí Àtẹ́tì làwọn ṣe. Àwọn ọba yìí gbọ́ lọ́rùn ọba ga ni o, ẹbí Òyìnwọlá ló gbé wá o. Mommy, are you ready? Are you with your dancing shoes? Ṣe ṣetán àti gbé body sókè? Ah, onídúró mi ẹ ṣeun o. Ah, mummy, ṣe ti ready? Hey. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti mọ̀ sùn. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa bèrè owó. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Onídúró Adékẹ́mi o. Onídúró mi ẹ ṣeun o. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣeun o. Ó dáná mọ́mí. Ẹ kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Ẹ kì í ṣe agbára tẹ̀yìn, kì í ṣe títóbi yín o ló ṣe dá yín sí o bàbá. Ẹ kì í ṣe títóbi rẹ Adékẹ́mi o, kì í ṣe agbára rẹ o, kì máa í ṣe títóbi rẹ ló ṣe dá ẹ sí o bàbá. Hey, Lord, you are so good. Lord, you are kind. Lord, you are wonderful. My God, you are excellent. Excellent is your name. Excellent is your power. Lord, you are wonderful. My God, you are excellent. Mommy, ẹ máa wí pé, Lord, you are so good. Hey. Lord, you are kind. Lord, you are wonderful. My God, you are excellent. Excellent is your name. Excellent is your power. Lord, you are wonderful. Àtẹ́tì, my God, you are excellent. Mommy, ṣe ti ready? Àní ó ti mú yín gbàgbé gbogbo wọn sẹ́ ìbànújẹ́ ìgbà kan.
CAC pátápátá ní North America, gbogbo CAC pátápátá, ẹ wá gbọ́. Hey, Babalọ́lá olómi ìyèdè omi ìyè, ìyèdè omi ìyè. Babalọ́lá olómi ìyèdè omi ìyè, ìyèdè omi. Babalọ́lá olómi ìyèdè omi ìyè, ìyèdè omi ìyè. Mo ní oṣó mu níbẹ̀ ó pòmóló omi ìyè, ìyèdè omi. Àjẹ́ mu níbẹ̀ ó pòmóló omi ìyè. Níṣẹ́ ló kó ìyèdè omi. Ọmọ Ọlọ́run ló wá mu níbẹ̀ lóye omi ìyè, ìyèdè omi ìyè. Nítorí gbogbo ọmọ CAC Bethel ní North America, ẹ máa gbọ́. Hey! God is faithful. Hey. Mo fara mọ́ Ọlọ́run Babalọ́lá, mo fara mọ́ Ọlọ́run Ọ̀rẹ́kọ̀yà. Ọ̀nà yèyí ẹ̀mí ò, mo fara mọ́ Ọlọ́run Babalọ́lá. Ìyèdè omi ìyè, ìyèdè omi. Babalọ́lá olómi ìyèdè omi ìyè, ìyèdè omi. Babalọ́lá olómi ìyèdè omi ìyè, ìyèdè omi ìyè. The God of our fathers is still working. He is ever faithful. Hallelujah. Praise God. Nítorí mummy, mummy, ẹ máa gbọ́. Hey, mo ní irú ìrírí tí ẹ rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí ẹ rí gbà wọn kò rí gbà. Irú ìrírí tí ẹ rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí ẹ rí gbà wọn kò rí gbà. Ó gbógo fọ́lẹ̀ tẹ̀yìn. Ah! Ó gbógo fọ́lẹ̀ tẹ̀yìn. Ẹ̀yin aláìlẹ́nìyàn rárá. Ó gbógo fọ́lẹ̀ yìí. Ọlọ́run Adékẹ́mi o, ó gbógo fọ́lẹ̀ tìrẹ. Ó gbógo fọ́lẹ̀ tìrẹ. Ìwọ aláìlẹ́nìyàn rárá. Ó gbógo fọ́lẹ̀ tìrẹ. Máa gbọ́ mo ní sẹ́, ó yá, Babalọ́lá olómi ìyèdè omi ìyè. Ah! Ìyèdè omi. Oṣó mu níbẹ̀ níṣẹ́ ló kú omi ìyè. Àjẹ́ mu níbẹ̀ níṣẹ́ ló kú omi ìyè. Ọmọ Ọlọ́run mu níbẹ̀ níṣẹ́ lóye omi ìyè. Ah! Ìyèdè omi ìyè. Mommy, we are here to celebrate you. We are here to celebrate God in your life. Because olódodo àti olótìtọ́ ni Ọlọ́run. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run ò lè yẹ̀ láéláé. Because of mommy, we will sing this last song. We want to praise God with her. God is faithful. Hallelujah. Glorious God, beautiful King, excellent God, we bow before your throne. Glorious God, beautiful King, excellent God, we bow before your throne. Oh, Dana, we bow before your throne. Worship at your feet, bow before your throne. You are the glorious God. Bow before your throne. Worship at your feet. Bow before your throne. You are the glorious God. Hey, I will never be ungrateful to you, God. Oh, I will never be ungrateful to you, God. Adékẹ́mi ló ń sọ bẹ́ẹ̀. Ó sọ pé I will never be ungrateful to you, God. Oh, I will never be ungrateful.
To you, Lord. I will never be ungrateful, oh Lord. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful, oh Lord. I will never be ungrateful to you, Lord. I will never be, I will never be, I will never be ungrateful, oh Lord. Happy birthday, Ma. Wishing you long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní lágbára ṣé Èdùmàrè. Ẹ ò ní bá wọn fojú rí bí lọ́lá Ọlọ́run Ọba. The family of Oyinwola is here to say thank you for all you've done for them. If they have 10,000 tongues, it can never be enough to say thank you. Thank you, thank you, thank you, thank you, thank you from the family of Oyinwola. God bless you, ma. Happy birthday once again. From T&K Voices Akewi, happy birthday, ma. Long life and prosperity in Jesus' name.